Bí àwọn èèyàn tán bá ti rí Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Àrólé Oòduà, ìyẹn Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, aṣọ funfun náà máa rí lára kábíyèsí o, tó sì jẹ́ pé láti nǹkan bí ọdún 9 sẹ́yìn tí kábíyèsí tó ti di Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, kò sí ẹni tó rí aṣọ míì, ìyẹn àwọ̀ aṣọ míì lọ́rùn kábíyèsí rí tó ju aṣọ funfun lọ. Èyí tó jẹ́ káwọn èèyàn máa wò pé kí ló dé tó fi jẹ́ pé aṣọ funfun ni kábíyèsí ń wọ̀ gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni, nígbà tí ó jẹ́ wípé oríṣiríṣi àwọ̀ aṣọ ló wà tí èèyàn lè wọ̀, tí ọ̀pọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá náà tó sì jẹ́ pé oríṣiríṣi aṣọ aláwọ̀ míì ìní wọ́n ń wọ̀. Ẹ má dààmú ara yín jìnnà, Ọ̀ọ̀nìrìṣà fún rẹ̀ ó ti fẹnu ara ẹ̀ ṣàlàyé tó fà á tí kábíyèsí láwọn fi ń wọ aṣọ funfun o. Lásìkò tí kábíyèsí kó àwọn àgbò oníròyìn jọ sí ìlú Èkó láti sọ̀rọ̀ lórí ayẹyẹ 50 ọdún 50 years kábíyèsí tó ń bọ̀ nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí, níbi tí kábíyèsí ti láwọn yóò ṣe aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ bíi 50 50 iconic project tí àwọn ti ṣe. Ìní kábíyèsí ló ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, làwọn oníròyìn má béèrè pé kábíyèsí aláṣẹ igbákejì òrìṣà, ẹ jọ̀wọ́, kí ló dé tó jẹ́ pé aṣọ funfun lẹ̀ ń wọ̀ kiri, iṣẹ́ nǹkan míì wà ń bẹ̀ ni? Kábíyèsí rọra rẹ́rìn músẹ́. Kábíyèsí ní ṣe gbogbo yín kúkú mọ̀ mí, ìpè àtọba tẹ́lẹ̀ ní mí kí n tó jọba, gbogbo yín lẹ mọ̀ mí nílùú Èkó pé gbajúmọ̀ oníṣòwò ni mí, ó sì ní oríṣiríṣi aṣọ tí mò ń wọ̀, kódà àwọn aṣọ alákọ̀wé tí mò ń wọ̀. Kábíyèsí lòun ti ṣàárò ẹ̀yìn pòun ti míìsì ẹ̀. Ó ní nígbà tí òun dé orí oyè, èlò di dandan tán pa á láṣẹ fóun pé aṣọ funfun lòun gbọ́dọ̀ máa wọ̀. Ó ní eléyìí ní í ṣe pẹ̀lú ìbámu pẹ̀lú ipò Ọ̀ọ̀ni àti olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá tóun jẹ́. Ó ní funfun funfun lòun gbọ́dọ̀ máa wà ní gbogbo ìgbà, ló jẹ́ kóun máa wọ aṣọ funfun kiri. Kódà kábíyèsí ní yàtọ̀ sí pé funfun funfun tóun gbọ́dọ̀ máa wọ̀, ó ní gbogbo ibi táwọn bá wà náà ìmọ́lẹ̀ gbọ́dọ̀ máa wà ńbẹ̀. Èèyàn ètò túmọ̀ sí pé funfun àti ọba ìmọ́lẹ̀ ìní òun. Ní báyìí, ẹ má da ara yín láàmú, gbogbo ẹ̀yin tí ẹ ti ń béèrè tẹ́ ẹ̀ ń rojọ́ kiri pé aṣọ funfun ni kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà máa ń wọ̀ kiri. Kábíyèsí fúnra ẹ̀ ti sọ̀rọ̀ o. Wọ́n ní ẹnu oníkan báyìí láti ń gbọ́ pọ̀n ọ̀hún. Kábíyèsí ti fẹnu ara ẹ̀ sọ̀rọ̀, ó sì ti ṣàlàyé ìdí tí ó fi máa ń wọ aṣọ funfun kiri.